Hello, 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 hello. Ẹ̀yin èèyàn mi. A kú dédé ìwòyí, a kú àsìkò yìí, a kú bọ́jọ́ ṣe rí, a kú etí, ẹ kú etí gbọ́, ire lẹ ó fetí náà gbọ́, àmín àṣẹ. Àfi kó ya jẹ́ rumour ni o nípa ti Simi àti Suleiman, àbúrò olórí Ronke. La gbọ́ pé Kábíyèsí ó dìdí sọ fún driver kó gbé jet yẹn lọ sí Dubai, torí a gbọ́ pé Dubai ni Simi àti Suleiman, àbúrò olórí Ronke lọ, pé bẹ́ẹ̀ náà wà. So, pẹ̀lú bó ṣe wà níbẹ̀, lọ́ ń pe ago Simi láti ìjọ́ yìí kò gbé. Wọ́n gbé, wọ́n pè títí tí kò gbé. Ó wá jẹ́ kí ẹ̀rù máa ba àwọn èèyàn ẹ̀ àti màmá Ahmed àti Naomi. Wọ́n ní even Kábíyèsí dìdí sọ pé okay o, jẹ́ kó òun dá sọ́rọ̀ yìí. Ṣèbí inú àwọn family láfo gidi ni gbogbo wọn. Ló jẹ́ kí bí Kábíyèsí ṣe dá sọ́rọ̀ ni pé kóun tí ẹ pé bọ̀bọ́ Suleiman yẹn pé kó wá. Wọ́n máa ń tẹ̀ jẹ́jẹ́ ni o. Wọn ò gbọdọ̀ ṣe, kò gbọdọ̀ ṣe iyán bí ọkà o. Báyìí, báyìí báyìí káṣá, báyìí káwòdì o. Bó ṣe yẹ kó rí. Kí Kábíyèsí tí ẹ fún ní advice, wọ́n ní òun náà ò gbé fóònù. Tọ̀ún yẹn náà ò gbé fóònù Simi. Kábíyèsí wá rán àwọn èèyàn lọ sí Dubai. Nítorí ìfẹ́ tó ní sí wọn ní family, tó ní sí Naomi fúnra rẹ̀. Pé kán wá Naomi, kán wá lọ, torí wọ́n gbọ́ pé wọ́n lọ́ fẹ́ ṣe court marriage. Wọ́n lọ́ fẹ́ ṣe court marriage láì wá bẹ, láì tí wá bẹ family wò, family ìyàwó. Ẹ́n, o fẹ́ fẹ́ ọmọ èèyàn, ó dẹ̀ jí ọmọ gbé lọ. Ó ló fẹ́ ṣe lọ court marriage. Ta ló fún ní ìyàwó? Ah! Ṣé rí gbogbo àwọn tó dúró sí kọ̀kọ̀ tó ń ta fà sí ìmọ́lẹ̀, tó wà ní òkùnkùn tó ń ta fà sí ìmọ́lẹ̀. Ah! Ọlọ́run máa dá sẹ̀ríà fún wọn. Ẹ jẹ́ ká fi wọ́n lé Ọlọ́run lọ́wọ́. Sẹ̀ríà tó jù, èyí táwa gan ò lè rí, tá request. Nǹkan tá tí ẹ lè request, Ọlọ́run á dá sẹ̀ríà tó ju bẹ́ẹ̀ lọ, lọ́lọ́run máa dá sẹ̀ríà fún. Òdìdí, òdìdí, ìwọ àti Simi. Níbo lẹ ti mọra yín? Bẹ́ẹ̀ tí ẹ mọra, ìwọ ló bí Simi. Abẹ́ni tó fún ẹ, olórí Ronke tó ní kó lọ ta sí Simi. Ṣé òun ló bí Simi? Tó fi di pé gbogbo wọn wá sálọ, wọ́n wá gbé, wọ́n ò jẹ́ kí wọ́n gbọ́, wọ́n mọ ibi tí wọ́n wà. Wọ́n á pe call, wọ́n ò ní gbé call. Ṣé ó dá bẹ́ẹ̀? Ọlọ́run wà o, Ọlọ́run wà. Ẹ túbọ̀ máa ṣe. Nígbà ìjì ayé bá dé bá yín sìn, wọ́n máa bá wọn káàánú. Ẹ́, wọ́n máa sọ pé ta làwọn ṣẹ̀. Àwọn ní ibi, àwọn oníṣẹ́ ibi. Àbí kì í ṣe ilé ayé yìí tá wà yìí náà nìkan? Kì í ṣe ilé ayé tá wà yìí kọ́. Wọ́n ní láti ayé yìí lẹ́lòmíì máa máa jẹ, ló máa máa jẹ iṣẹ́ ọwọ́ ẹ̀ títí tó máa fi dé ọ̀run àpáàdì. Bẹ́ẹ̀ ni. Àwọn ẹni ìkà, àwọn ẹni ibi, àwọn apanilẹ́kúnjayé. Wọ́n ní ṣe ni Simi o. Pẹ̀lú bí Kábíyèsí ṣe ní ó set tó ní kí wọ́n lọ sí Dubai, kán lọ sí, kán lọ fi wẹ́lọ̀. Anybody tó bá fẹ́ ṣe court wedding fún ní court ní Dubai pé kí wọ́n má gbà fún wọn. Ẹ kúkú mọ̀ pé Kábíyèsí lẹ́sẹ̀ ńlẹ̀. Pẹ̀lú gbogbo travel, wọ́n náà wá gbogbo wọn, wọ́n wá gbogbo Dubai, wọ́n ò rí wọn. Wọ́n ló tún ní connection ní US, ìyẹn bọ̀bọ́ yẹn. Èmi ò mọ nǹkan tó ń entice Simi. Ó mọ̀ wípé kíní lé lé yìí, ọ̀ràn lé lé yìí tó wà nílẹ̀, ìwọ fẹ́ lọ tọwọ́ bọ̀. Ẹnikẹ́ni, ẹnikẹ́ni yòówù tó wà nídìí ìbàjẹ́ nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí sí Simi àti ìdílé Queen Naomi. Ah! Ó kó tọ̀hún àtọlọ́hun, Ọlọ́run á kúkú gbé wọn níjà. Torí nígbà tí ìjì tí wọ́n bá máa dé báyìí, ah! Wọ́n máa bá wọn káàánú pẹ̀lú ògo tó ń jẹ́ tọlọ́run. Pẹ̀lú bí wọ́n ṣe sọ wípé wọ́n sọ, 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 wọ́n ní wọ́n ò ní fi bí lẹ̀. Wọ́n wí, wọ́n ní wọ́n ò ní fi bí lẹ̀. Ẹnu ẹ̀ náà ni gbogbo wọn wà yẹn. Wọ́n ní wọ́n wá wọn ní Dubai, wọ́n ti dé, àwọn tó lọ sí Dubai ti dé, wọ́n ní wọ́n ò rí wọn.
Wọ́n ní nǹkan táa wá ń gbọ́ ni pé, wọ́n ní àfi kó yá jẹ́ pé eré ni. Nǹkan tí Queen Naomi sọ pé kóun ti ẹ̀ pé àbúrò òun, má tó lọ lóyún o, tó bá lóyún òun ló worse. Báwo ni ìwọ ọmọ ìdílé onígbàgbọ́ tó tẹ̀lé ọkùnrin lọ́sàn-án gan tó bẹ̀rẹ̀ sí ní misbehave? Ẹnikẹ́ni tó wà nídìí ọ̀rọ̀ Simi, ah, Ọlọ́run á túnú àṣírí òǹtọ̀ún. Àṣírí òǹtọ̀ún ò ní bò. Lágbára ẹ̀jẹ̀ Jésù. Simi tó jẹ́ pé wọ́n bí nílé onígbàgbọ́ tó tẹ̀lé ọkùnrin, tó lọ fara ẹ̀ lẹ̀ fọ́kùnrin tí yẹn, wọ́n ló sọ pé òun ti lóyún. Wọ́n lóyún, ó lóun ti lóyún. Wọ́n ní nǹkan tó ń bà á lẹ́rù láti gbé call àti láti sọ fún àwọn èèyàn ẹ̀ pé ibí báyìí lòun wà. Wọ́n ní àfi kó má ya jẹ́rọ́, àfi kó ya jẹ́rọ́, kó má jẹ́ òótọ́. Ṣé ti gbọ́rú ẹ̀ rí? Wọ́n ní kò gbọdọ̀ jẹ́ òótọ́. Àfi kó ya máa jẹ́ irọ́ ni. Àfi tó bá jẹ́ pé ó ń lálàá ni. Ọmọ onígbàgbọ́ wà lọ lóyún. Níbo ló fẹ́ fi màmá ẹ̀ sí? Níbo ló fẹ́ fi gbogbo àwọn èèyàn ẹ̀ sí? Ṣé ó dà bẹ́ẹ̀? Wọ́n ní ẹṣin iwájú ni tẹ̀yìn ń wò sáré. Ṣé bí Queen Naomi ṣe ṣe ní ìdílé yín nìyẹn tẹ fi rí ògo, tẹ ń fi ògo Naomi tẹ fi ń tọrọ? Tẹ ń fi iyì Naomi tẹ fi ń tọrọ? Tẹ ń fi gbogbo ṣe rere Naomi tẹ fi ń tọrọ? Ṣé bí Naomi ṣe ṣe fún yín ní ìdílé yẹn nìyẹn? Ìwọ Simi. Ẹ́, ó mọ àǹtí ẹ̀ nígbà tó fẹ́ kábíyèsí. Ọmọ ọlọ́mọ, àwọn tó jẹ́ pé Christian, òun lọ́lọ́run ṣe ń kó yọ now. Pẹ̀lú bí ìwọ náà ṣe tó ń tẹ̀lé ẹ̀gbọ́n ẹ lẹ́yìn. Ṣé ìtorí, ṣé wọ́n sọ yẹn pé ò ní lọ́kọ ni? Àbí wọ́n sọ pé ìgbà tó gé lápá, tó gé lẹ́sẹ̀, ìwọ ọmọ tó fine. Ibi tẹ́gbọ́n ẹ ti lóko sí, ìwọ náà dé bẹ̀, ìwọ náà tún bẹ̀rẹ̀ sí ní ṣe mọ̀nàmọ́ná wà lọ́ fẹ́, ó lọ́ fẹ́ wọn ní ìdílé, àwọn ìdílé tó jẹ́ pé wọ́n ò nífẹ̀ẹ́ èèyàn. Ẹ́, àǹtí ẹ wà níbẹ̀ kò tí ì rọ́nà lọ. Ìwọ náà tún wá torí bọ̀. Ṣé tí ìjì yẹn bá dé, ṣé ìwọ nìkan lè face ẹ̀? Tó yẹ kí ìwọ àti àǹtí ẹ kẹ connive, kẹ dẹ̀ make sure pé ẹ fight battle yìí. Ọlọ́run kó bá wa fight battle yìí. Ìwọ wá lọ gbé ìdílé fún Suleiman. Ṣé wọ́n ti ṣe owó orí ẹ ni tó fi lọ fi rẹ̀ lọ fi tọrẹ fún wọn? Ẹ́? Kò jẹ́ ya jẹ́ òótọ́ o, kó ya jẹ́ irọ́ ni o. Kó jẹ́ irọ́ ni. Tó lọ síbẹ̀ yẹn, tó lọ ń ṣe àṣemáṣe. Ìwọ ọmọ tó wá láti ìdílé rẹ̀, tó wo tẹ̀gbọ́n ẹ̀ kó fi ṣe àwòkọ́ṣe. Ẹ́? Ṣé eléyìí bá, àfi tó bá pé èèyàn ló wà nídìí ọ̀rọ̀ ẹ o. Torí mi rò pé ojú lásán ló fi ṣe èèyàn. Tó bá ti ẹ̀ rọ́kọ fẹ́, ṣé o gbọdọ̀ wo tàǹtí ẹ̀ kó tó rí? Wọ́n á fi tìtorí influence tàǹtí àwọn èèyàn gidi á wá ẹ wá, wọ́n á fẹ́. Láìṣe pé ó fine, láìṣe pé ó gé lọ́pá, pé ó gé lẹ́sẹ̀. Ẹ́? Ó wá lọ fẹ́ wọn, àwọn tó ò nífẹ̀ẹ́ àǹtí ẹ̀. Ṣé ìwọ náà fẹ́ nífẹ̀ẹ́ ju àǹtí ẹ̀ lọ? Tó fi lọ ṣe àṣemáṣe. Ṣé lágbọ́ ẹ̀yin èèyàn, ṣe lágbọ́ pé ó lóun lóyún. Ó lóun lóyún, òun ti lóyún. Tá pé ó gbé fóònù àǹtí ẹ̀ láti ìjọ́ yìí, ìyẹn á ti fún ní advice ìdí kan àti ìdí kejì pé báyìí báyìí náà ṣe ń ṣe ilé ayé o, ó gbọdọ̀ lọ hu ìwà tó máa dójú ti family o. Ó dẹ̀ kọ etí ikùn wá lọ. Ṣé oyún ló kàn? Oyún ló kàn. Tó fún ìyá ẹ respect, tó fún bàbá ẹ respect, tẹ́ regard ara, tó regard ara rẹ̀. Ẹ̀yin èèyàn mi, mo ní kí n fún yín ní information nǹkan tá gbọ́ internet ni. Àfi kó ya jẹ́rọ́. Ẹ ti Queen Naomi, ìwọ ṣá máa worry tí ẹ. Má worry, Ọlọ́run á wò ẹ́, Ọlọ́run á dá ẹ sí. Ààbò Ọlọ́run nǹkan tó fi ń ṣẹ̀gbọ́n lágbára ẹ̀jẹ̀ Jésù. Ọlọ́run á túbọ̀ máa gbé ẹ ga. You will be the envy of the nation in the mighty name. Whether devil like it or not, ìwọ àtàwọn ọmọ ẹ, you will be the envy of the nation. Ó ní kú fọ́tàá yọ̀ lágbára ẹ̀jẹ̀ Jésù. Olúwa, ẹ̀yin èèyàn wa, mo ní kí n fún yín ní details. Ẹ bá wa share, kẹ bá wa like, kẹ dẹ̀ bá wa subscribe. Ẹ ṣé gan. Ọlọ́run á tọ́jú gbogbo wa. In Jesus' name, amen.